Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀.
Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Òní ni ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 10 oṣù kejì ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ tòní ni ìtọpinpin ṣe pàtàkì sí Ọlọ́run. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Jeremáyà orí 23 ẹsẹ̀ 2. Nítorí náà báyìí ni Olúwa Ọlọ́run Ísírẹ́lì wí sí olùṣọ́ àgùntàn wọn nì tí ń ṣọ́ ènìyàn mi, ẹ̀yin tú agbo ẹran mi ká, ẹ lé wọn jùnù, ẹ̀yin kò sì bẹ̀ wọ́n wò. Sáà wò ó, èmi ó bẹ̀ yín wò nítorí búburú iṣẹ́ yín ni Olúwa wí. Jeremáyà orí 23 ẹsẹ̀ 2. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé Jeremáyà orí 23, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 1 sí 8. Ègbé ni fún àwọn olùṣọ́ àgùntàn tí ń mú agbo ẹran mi ṣìnà, tí ó sì ń tú wọn ká, ni Olúwa wí. Nítorí náà báyìí ni Olúwa Ọlọ́run Ísírẹ́lì wí sí olùṣọ́ àgùntàn wọn nì tí ń ṣọ́ ènìyàn mi, ẹ̀yin tú agbo ẹran mi ká, ẹ lé wọn jùnù, ẹ̀yin kò sì bẹ̀ wọ́n wò. Sáà wò ó, èmi ó bẹ̀ yín wò nítorí búburú iṣẹ́ yín ni Olúwa wí. Èmi ó sì kó ìyókù agbo ẹran mi jọ láti inú gbogbo ilẹ̀ tí mo ti lé wọn sí, èmi ó sì mú wọn padà wá sínú pápá oko wọn, wọn ó sì bí sí i, wọn ó sì rẹ̀ sí i. Èmi ó gbé olùṣọ́ àgùntàn dìde fún wọn tí yóò bọ́ wọn. Wọn kì yóò bẹ̀rù mọ́, tàbí wọn kì yóò sì dààmú, bẹ́ẹ̀ ni ọ̀kan nínú wọn kì yóò sọnù, ni Olúwa wí. Sá wò ó, ọjọ́ ń bọ̀, ni Olúwa wí, tí èmi ó gbé ẹ̀ka òdodo sókè fún Dáfídì, yóò sì jẹ́ ọba, yóò sì ṣe rere, yóò sì ṣe ìdájọ́ àti òdodo ní ilẹ̀ náà. Ní ọjọ́ rẹ̀ ni a ó gba Júdà là, Ísírẹ́lì yóò sì máa gbé ní àìléwu, àti èyí ni orúkọ tí a ó máa pè é, Olúwa òdodo wa. Nítorí náà, sá wò ó, ọjọ́ ń bọ̀ ni Olúwa wí, tí wọn kì yóò tún wí pé Olúwa ń bẹ tí ó mú àwọn ọmọ Ísírẹ́lì jáde kúrò ní ilẹ̀ Íjíbítì. Ẹsẹ̀ 8, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Ṣùgbọ́n pé Olúwa ń bẹ tí ó mú irú ọmọ Ísírẹ́lì wá, tí ó sì tọ́ wọn láti ìlú àríwá wá àti láti ìlú wọn nì níbi tí mo ti lé wọn sí. Wọn ó sì gbé inú ilẹ̀ wọn. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí. Nínú Bíbélì kíkà wa fún tòní, ìwọ yóò rí ọkàn Ọlọ́run nípa ìtọpinpin. Ìwọ yóò rí pé kò fi ọwọ́ yẹpẹrẹ mú ìtọpinpin rárá. Ó ní àwọn olùṣọ́ àgùntàn. Èyí sì túmọ̀ sí gbogbo ẹni tí Ọlọ́run fi ṣe àkóso àwọn yòókù kí ó bọ́ àwọn àgùntàn. Nígbà tí wọ́n bá kùnà láti ṣe èyí, wọ́n ń tú àwọn àgùntàn ká. Àwọn ìjàmbá sì wà fún irú àwọn ẹni bẹ́ẹ̀. Ó sọ ní ẹsẹ̀ 7 àti 8 pé òun kò fẹ́ kí wọ́n pe òun gẹ́gẹ́ bí Ọlọ́run tó mú àwọn ọmọ Ísírẹ́lì jáde láti ilẹ̀ Íjíbítì. Èyí já sí pé láti oko ẹrú ọ̀tá wá. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí Ọlọ́run tí ó mú àwọn ọmọ rẹ̀ jáde kúrò lóko ẹrú tó sì mú wọn wá sí ilẹ̀ tiwọn, èyí tí í ṣe Síónì tàbí ọ̀run rere. Kí o máa wàásù fún àwọn ẹlẹ́ṣẹ̀ nìkan kò tẹ́ Ọlọ́run lọ́rùn. Rékọjá kí o máa rọ̀ wọ́n láti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn, láti fi ayé wọn fún Kristi. Ó nífẹ̀ẹ́ sí kí o máa tọpinpin wọn títí wọn ó fi rí Kristi nínú ògo. Kọ́ láti ọ̀dọ̀ àwọn àpọ́stélì ìgbàanì. Lẹ́yìn tí Pọ́ọ̀lù bá ti jèrè ọkàn tán níbì kan, yóò dúró pẹ̀lú wọn fún ìgbà díẹ̀ láti rí i dájú pé wọn jinlẹ̀ nínú ìgbàgbọ́. Wo àwòkọ́ṣe yìí nínú Iṣẹ́ Àwọn Àpọ́stélì orí 18 ẹsẹ̀ 11, Iṣẹ́ Àwọn Àpọ́stélì orí 19 ẹsẹ̀ 10, Iṣẹ́ Àwọn Àpọ́stélì orí 28 ẹsẹ̀ 29 títí dé ẹsẹ̀ 28. Kódà lẹ́yìn tí ó lọ, yóò túbọ̀ máa fi lẹ́tà ránṣẹ́ sí wọn láti fún wọn lágbára sí i. Ìyẹn ni orísun àwọn lẹ́tà tí à ń kà nínú Bíbélì lónìí, èyí tó sì fún wa ní ìwúrí títí di òní. Ó tún máa ń wá àyè láti bẹ̀ wọ́n wò kí a bàa lè fi ẹsẹ̀ wọn múlẹ̀ sí i. Wo inú ìwé Róòmù orí 1 ẹsẹ̀ 11. Nínú Iṣẹ́ Àwọn Àpọ́stélì orí 15 ẹsẹ̀ 36, Bíbélì sọ pé lẹ́yìn ijọ́ mélòó kan, Pọ́ọ̀lù sì sọ fún Bánábà pé, jẹ́ kí a tún padà lọ bẹ àwọn arákùnrin wa wò bí wọ́n ti ń ṣe ní ìlú gbogbo tí àwa ti wàásù ọ̀rọ̀ Olúwa. Tí a bá gbé èyí wá sí òde òní, lẹ́yìn tí o ti jèrè ọkàn, gba nọ́mbà ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn kí o lè máa pè wọ́n kí o sì máa fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí wọn láti fún wọn ní agbára. O tún gbọ́dọ̀ bẹ̀ wọ́n wò láti mọ bí wọ́n ṣe ń ṣe sí. Bẹ ìjọ ìbílẹ̀ tí wọ́n ń lọ wò láti wò ó bóyá wọ́n ti darapọ̀ mọ́ àwọn aṣiṣẹ́ ibẹ̀ àti pé ṣé wọ́n ń sin Ọlọ́run gidigidi. Fún wọn ní àǹfààní láti bi ọ́ ní ìbéèrè nípa ìrìn wọn pẹ̀lú Ọlọ́run. Àwọn àtúnbí tuntun máa ń ní àwọn ìbéèrè tó pọ̀ láti béèrè. Wà níbẹ̀ láti dáhùn àwọn ìbéèrè wọn kí o sì ṣàlàyé ìwé mímọ́ fún wọn. Má ṣe fi wọ́n sílẹ̀ láti di ìjẹ fún èṣù. Máa tọpinpin wọn dáradára títí wọn yóò fi fi ìdí múlẹ̀ ṣinṣin nínú Kristi. Kókó inú ẹ̀kọ́ yìí, ìtọpinpin ṣe pàtàkì sí Ọlọ́run. Ọlọ́run fẹ́ kí o ṣe ìtọpinpin lórí àwọn ọkàn tí o ti jèrè fún Kristi kí o lè rí i dájú wípé wọ́n fi ìdí múlẹ̀ nínú Kristi. Rí i dájú wípé o gbé wọn wọ ìjọba Ọlọ́run. Orin Dúró Dúró fún Jésù. Tí o bá jẹ́ ìfẹ́ rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Númérì orí 7 lónìí. Ọlọ́run yóò sì fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ṣe ń kà á ní orúkọ Jésù. Àmín.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.